Èérún dàbí kékeré tíntín. Ìyẹn ni wípé ó sọ wípé ìwọ àgàbàgebè tó fẹ́ yọ èérún igi kúrò ní ojú ẹlòmíràn, ǹjẹ́ o mọ̀ pé nǹkan tó wà lójú tiẹ̀ gan ìtì igi nìyẹn ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbórúkọ yín ga o. Olúwa yìn yín lógo. A dúpẹ́ nítorí ìfẹ́ yín tí ẹ fi fún wa. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní ẹ̀mí yín láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa gbé orúkọ yín ga. Olúwa, a dúpẹ́ nítorí wípé ìfẹ́ ńláǹlà ni ẹ fi hàn fún wa, pé ẹ sọ wá di alábàápín nínú ọ̀rọ̀ ìyè, ọ̀rọ̀ tó ń yí ayé ẹni padà, ọ̀rọ̀ tó ń tún ọkàn ẹni ṣe, ọ̀rọ̀ tó ń jẹ́ ká dàgbà sókè sí nínú yín. Olúwa yìn yín lógo, a gbórúkọ yín ga. Olúwa, gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí wípé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yìí, Olúwa ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó gbòòrò lọ́kàn wa, ẹ jẹ́ kí a lè dúró ṣinṣin nínú ìmọ̀ràn yín fún ayé wa nípasẹ̀ ọ̀rọ̀ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní báyìí, a sì ń tẹ̀síwájú nínú ìwé Matthew. A wà níwèé Matthew orí 7 báyìí, orí 7. Ẹ jẹ́ ká Matthew orí 7 ẹsẹ̀ 1. A fẹ́ sọ̀rọ̀ lónìí nípa ọ̀rọ̀ nípa kéèyàn máa ṣe ìdájọ́ ẹlòmíràn. Ẹ̀yin, ṣé nǹkan tó dáa ni láti ṣe ìdájọ́ ẹlòmíràn? Ǹjẹ́ Bíbélì tiẹ̀ sọ fún wa wípé ká ṣe ìdájọ́ ẹlòmíràn? Ìyẹn ni wípé bóyá a rí àṣemọ́ṣe tàbí àìṣe déédéé kan nínú ayé ẹlòmíràn, ìhà wo ló yẹ ká kọ sí? Ǹjẹ́ ká sọ kan ẹni yẹn lójú ni wípé ká sojú abẹ́ǹkó wípé báyìí ni nǹkan tó ṣe kò dára, tàbí ká má sọ lójú ẹ̀, ká lọ sọ lẹ́yìn ẹ̀? Gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, wọ́n ní pé a kì í tójú oníka mẹ́sàn-án kà á, káwa náà ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Kí ni nǹkan tí Bíbélì gbà wá níyànjú láti ṣe nípa ọ̀rọ̀ pé èèyàn ń ṣe ìdájọ́ ẹlòmíràn? Ẹ já lọ wo ìwé Mátíù orí 7 yìí, ẹ já ka ẹsẹ̀ 1. Jésù ló ń sọ̀rọ̀ bí báyìí, ó sì tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tó ti bẹ̀rẹ̀ láti ìwé Mátíù orí 5 náà ni. Ó ní pé ẹ má ṣe dáni ní ẹjọ́ kí a má bàa dá yín ní ẹjọ́. A lè wo ẹsẹ̀ yìí ká sọ wípé ẹ̀hẹ́n, ìwàásù ti parí nìyẹn. Ṣebí ìbéèrè tẹ béèrè nínú wàásù náà ni wípé ṣé Bíbélì gbà wá níyànjú tàbí ṣé Bíbélì gbà wá láàyè láti dá ẹnikẹ́ni lẹ́jọ́? Ẹ̀rí báyẹn, Bíbélì ti dáhùn. Ó ní wípé ẹ má ṣe dáni lé ẹjọ́ ká má bàa dá yín náà lẹ́jọ́. Nítorí náà ẹnikẹ́ni tó bá dájọ́ ẹlòmíràn, tó bá dájọ́ onígbàgbọ́ mìíràn, tó sọ fún, tó rí nǹkan tó ń ṣe tí ò dáa, tó sọ wípé nǹkan tó ń ṣe yẹn ò dáa, wípé a ó dá òun náà lẹ́jọ́ ni. Rárá, kì í ṣe nǹkan tí Bíbélì ń sọ nìyẹn. Nǹkan tí Jésù Kristi ń sọ níbí báyìí, tá a bá ka àwọn gbólóhùn míì tó sọ lẹ́yìn gbólóhùn tí tá a mẹ́nu bà yìí, yóò farahàn wá nípa nǹkan tó túmọ̀ sí nípa gbólóhùn yẹn. Ṣùgbọ́n kí n tó lọ sínú yẹn, máa fi ibòmíì hàn wá tó jẹ́ wípé ọ̀kan nínú àwọn àpọ́sítélì Kristi tí a mọ̀ jùlọ yẹn, Pọ́ọ̀lù, tó náà ṣèdájọ́ ẹlòmíràn. Ṣé nǹkan tí Pọ́ọ̀lù ṣe yìí sọ wá tako nǹkan tí Jésù Kristi ní ká má ṣe ni? Ẹ já lọ wo ìwé Kọ́ríńtì kìíní. Ẹ já lọ wo ìwé Kọ́ríńtì kìíní. Kọ́ríńtì kìíní orí 5. Tábàkà látẹsẹ̀ 1, àṣemáṣe kan wà nínú ìjọ Kọ́ríńtì. Gbọ́ndé àṣemáṣe kan péré ló wà nínú ìjọ Kọ́ríńtì. Ṣé rí ìjọ Kọ́ríńtì yìí, tí ẹni tó bá ṣe àyẹ̀wò ìwé Pọ́ọ̀lù sí àwọn ará Kọ́ríńtì, a ó rí i pé oríṣiríṣi ìwàkíwà ló wà láàrin àwọn ará Kọ́ríńtì. Ọ̀kan nínú ẹ̀ ńlá fẹ́ kà yìí tó yẹ pé wọ́n á fi tó Pọ́ọ̀lù létí. Ká wá wo nǹkan tí Pọ́ọ̀lù ṣe lẹ́yìn ìgbà tó gbọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú ìjọ yẹn, nǹkan tí ẹnìkan ṣe. Ẹ jẹ́ á wo nǹkan tó sọ. Ẹ jẹ́ ká láti ẹsẹ̀ 1. Ó ní pé à ń ròyìn rẹ̀ kálẹ̀ pé àgbèrè wà láàrin yín, àti irú àgbèrè tí a kò tilẹ̀ gbúròó rẹ̀ láàrin àwọn kèfèrí, pé ẹnìkan nínú yín fẹ́ aya bàbá rẹ̀, ẹ̀yin sì ń fẹ̀ sókè, Ẹ̀yin kò kúkú káàánú kí a lè mú ẹni tí ó hurú ìwà yìí kúrò láàárín yín. Nítorí lóòótọ́ bí èmi kò ti sí lọ́dọ̀ yín nípa ti ara. Ẹ gbọ́ gbólóhùn tí ó sọ yìí o, ẹ jẹ́ kí n tún ẹsẹ̀ ìkẹta yẹn kà, kí n tún kà. Ó ní pé nítorí lóòótọ́ bí èmi kò ti sí lọ́dọ̀ yín nípa ti ara, ṣùgbọ́n tí mo wà pẹ̀lú yín nípa ti ẹ̀mí, mo ti ṣe ìdájọ́ ẹni tí ó hurú ìwà yìí tán bí ẹni pé mo wà lọ́dọ̀ yín. Mo rò pé a ṣẹ̀ṣẹ̀ ká lọ́dọ̀ Jésù ni wípé ẹ má ṣe dá yín lẹ́jọ́ ká má bàa dá yín lẹ́jọ́. Kí wàá ní nǹkan tí Pọ́ọ̀lù ṣe yìí? Ó ní mo ti ṣe ìdájọ́ bí ìgbà pé mo wà ńbẹ̀. Pọ́ọ̀lù tó ń sọ̀rọ̀ yìí nínú ìwé rẹ̀ sí àwọn ará Róòmù, tá bá kàwé Róòmù orí 2, ó náà sọ o nípa pé kéèyàn má máa dáyàn lẹ́jọ́ o. Kò ń ṣe pé Jésù nìkan ló sọ, kì í ṣe pé bóyá kò mọ̀ nípa nǹkan tí Jésù sọ, torí ẹlòmíì ó sọ pé ẹ̀yìn ẹsẹ̀ rí báyẹn, torí pé Pọ́ọ̀lù ò sí ń bẹ̀ nígbà tí Jésù ń kọ́ ẹ̀kọ́ yẹn ni ńlọ́fà tó fi ń sọ wípé òun ti ṣèdájọ́ tí ò tiẹ̀ tún sí ń bẹ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ àhesọ wọn ó sọ fún un ni. Torí ó sọ fún báyìí, ó ní pé mi ò sí ń bẹ̀ nípa ti ara, ó ní ṣùgbọ́n bí wọ́n ṣe sọ fún mi kí n tó dé, kí n tó wá sọ́dọ̀ yín, èmi ti ṣe ìdájọ́ ẹni yẹn. Ẹ jẹ́ wo nǹkan tí Pọ́ọ̀lù sọ nínú ìwé Róòmù, ìwé Róòmù orí 2, ìwé Róòmù orí 2, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1. Ó ní pé nítorí náà aláìrí wí ni ìwọ ọkùnrin náà, ẹnikẹ́ni tí ó wù kí ó jẹ́ tí ń dájọ́. Pọ́ọ̀lù sọ yẹn o, ó ní pé aláìrí wí ni ọ́ o. Nínú èdè Gẹ̀ẹ́sì wọn á ní o ní excuse o. Ẹnikẹ́ni tó wù kó jẹ́, ìbáà ṣe Pọ́ọ̀lù gangan fúnra rẹ̀, ó ní ẹnikẹ́ni tó wù kó jẹ́ tí ń dá àyàn lẹ́jọ́. Nítorí náà ṣe rí ọ̀rọ̀ yìí báyìí nísìnyí pé ẹ rí i pé ó nílò àlàyé. A jẹ́ pé nǹkan tí Jésù sọ nínú ìwé Mátí orí 2 ẹsẹ̀ 1 yẹn, ó nílò àlàyé nìyẹn nígbà tó sọ pé ká má ṣe dá yín lẹ́jọ́. Ẹ má gbàgbé kí n tó kúrò ńbẹ̀, kí n tó kúrò nínú Mátí orí 2 yẹn, ṣé kí mo sọ fún wa wípé tá a bá ka nǹkan tí Jésù sọ, tá a bá kà síwájú, a ó rí àlàyé nǹkan tó ń sọ. Nígbà tá a bá ṣàyẹ̀wò ẹ̀ tán, a ó tún wá padà sọ́dọ̀ Pọ́ọ̀lù ní ìwé Róòmù orí 2 yìí láti ṣàgbéyẹ̀wò nǹkan tó nǹkan náà ń sọ. Ẹ jẹ́ á kọ́kọ́ wò ó láti ọ̀rọ̀ látọ̀dọ̀ Jésù Kristi. Ẹ jẹ́ padà sí ìwé Mátíù orí 7 yẹn, ìwé Mátíù orí 7, Mátíù orí 7, ẹ jẹ́ á wò láti ẹsẹ̀ 1. Ó ní pé ẹ má ṣe dáni lé ẹjọ́ kí a má bàa dá yín lẹ́jọ́. Ẹ jẹ́ wá tẹ̀síwájú báyìí. Ó ní nítorí irú ìdájọ́ tí ẹ̀yin bá ṣe, òun ni a ó ṣe fún yín. Irú òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n, òun ni a ó sì fi wọ̀n fún yín. Èé ti ṣe tí ìwọ ń wo èérún igi tí ń bẹ lé ojú arákùnrin rẹ, ṣùgbọ́n ìwọ kò kíyèsí ìtì igi tí ń bẹ lé ojú ara rẹ? Tàbí ìwọ tí o ti ṣe wí fún arákùnrin rẹ pé, jẹ́ kí èmi yọ èérún igi tí ń bẹ lé ojú rẹ, sì wò ó, ìtì igi ń bẹ lé ojú ìwọ tìkára rẹ. Ìwọ àgàbàgebè, tètè kọ́ yọ ìtì igi jáde kúrò lé ojú ara rẹ ná. Nígbà náà ni ìwọ ó ti tó ríran gbangba láti yọ èérún igi tí ń bẹ lé ojú arákùnrin rẹ kúrò. Tẹ́ bá wo bẹ̀rẹ̀ dáadáa, ṣé ẹ ti rí nǹkan tí Jésù ń sọ báyìí? Ìyẹn ni wípé àwọn àgàbàgebè ni Jésù ń bá wí. Àbí ṣé kò farahàn bẹ́ẹ̀ yẹn? Ẹ rí i pé ó kọ́kọ́ ṣàlàyé láti ẹsẹ̀ 2 síwájú wípé kọ́kọ́ yọ ìtì igi tí ń bẹ lójú rẹ o, kó o tó máa gbèrò pé o fẹ́ yọ èérún igi tó wà ní ojú arákùnrin rẹ. Ǹjẹ́ mọ̀ yàtọ̀ láàárín ìtì igi àti èérún igi? Èérún, tẹ́ máa pé èérún, oríṣiríṣi oúnjẹ la máa ń jẹ ní ìsìn la máa ń jẹ tó jẹ́ pé ó máa ń ní èérún. Ẹ máa rí i pé tí èèyàn bá mu gààrí gan, gààrí gbígbẹ gan, èérún náà ni. Èérún, máa rí pé nǹkan jẹ́ èérún. A lè rí èérún àkàrà, nǹkan kéékèèké ní ń pè ní èérún tó jẹ́ pé kò tóbi, èérún, èérún. Ṣùgbọ́n ìtì, tẹ́ máa rí pé ìtì igi, kì í ṣe ẹ̀ka igi náà ń pè ní ìtì igi o. Ṣe rí igi gangan fúnra rẹ̀ tó tóbi, ìyá igi tó tóbi gidi gan, tá bá pé tá bá rí igi lọ́ọ̀kan, ara igi yẹn gangan, stem nínú èdè Gẹ̀ẹ́sì, òun ni wọ́n ń pè ní ìtì.
Ìtì igi, èérún dàbí kékeré tíntín. Ìyẹn ni wípé ó sọ wípé ìwọ àgàbàgebè tó fẹ́ yọ èérún igi kúrò ní ojú ẹlòmíràn, ǹjẹ́ o mọ̀ pé nǹkan tó wà lójú tiẹ̀ gan ìtì igi nìyẹn? Ni pé nǹkan tó rí nínú ayé ẹlòmíì yẹn, nǹkan tó wà nínú ayé ẹ gan, tá a bá túṣu dédìí ìkòkò, tá a bá ṣàyẹ̀wò ẹ̀ fínífíní, á rí wípé ó pọ̀ ju nǹkan tó ń wò nínú ayé ẹlòmíràn pé o fẹ́ ṣàtúnṣe ẹ̀ yẹn. Ó wá ń sọ wípé òun ò sọ fún ẹ gan ní ìsìn wípé kó o má ran ẹlòmíì lọ́wọ́ láti ṣàtúnṣe nípa nǹkan tó wà nínú ayé ẹ̀. Ó ní ṣùgbọ́n kó o bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ara rẹ̀. Nǹkan tó ń sọ ẹ rí i pé ó ní pé ìwọ àgàbàgebè, ìyẹn nígbà àwọn wo ló ń bá wí o? Àgàbàgebè. Àgàbàgebè ní í ṣe pẹ̀lú ẹni tó jẹ́ wípé àwọn nǹkan wà nínú ayé rẹ̀ tó jẹ́ wípé ó nílò kó ronúpìwàdà nípa àwọn nǹkan yẹn, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀tọ̀ ní ìhà tó ń kọ sóde fún àwọn ẹlòmíràn. Nǹkan tí wọ́n ń pè ní àgàbàgebè nìyẹn, tó jẹ́ pé nǹkan ó jẹ́ ṣekúṣẹyẹ, tó jẹ́ pé nǹkan tí ó ń ṣe tí ayé táwọn ayé ò bá sí ń bẹ̀, ó yàtọ̀ sí nǹkan tó ń ṣe lóde tó ń fi hàn àwọn ènìyàn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ là ń pè ní àgàbàgebè. Nítorí náà àwọn tó ń bá wí báyìí ní kí ni o? Àgàbàgebè. Ó wá ń sọ ìgbésẹ̀ kínní tí ẹnikẹ́ni tó bá jẹ́ àgàbàgebè gbọ́dọ̀ gbé. Kí ni ìgbésẹ̀ kínní tó gbọ́dọ̀ gbé? Ó ní pé ìwọ àgàbàgebè, tètè kọ́ yọ ìtì igi jáde kúrò ní ojú ara rẹ ná. Kọ́kọ́ yọ ìtì igi jáde, kọ́kọ́ yọ èyí tó wà nínú ayé rẹ, kọ́kọ́ yọ kúrò, kọ́kọ́ ronú pìwàdà wípé nǹkan tó ń rí nínú ayé ẹlòmíì yẹn, á sọ pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n èyí tó wà nínú ayé tiẹ̀ gan tí a máa ní àwọn arọ gidigba ló wà nínú ayé tiẹ̀, tó sì jẹ́ wípé ó nílò kó o kọ́kọ́ ronú pìwàdà nípa yẹn. Ohunkóhun tó o bá rò pé ó yẹ kẹ́lòmíì ó ṣe, ó ní kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ara rẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ní ìwọ àgàbàgebè, wípé yọ ìtì igi tó wà ní ojú ara rẹ̀ jáde ná, nígbà náà ni ìwọ ó tó ríran gbangba. Ìyẹn ni wípé tá a bá tiẹ̀ ní àwọn nǹkan nínú ayé wa tó jẹ́ wípé àfọwọ́bò, ṣùgbọ́n tó jẹ́ pé à ń wo tẹlòmíràn, kò wá sọ wípé ká má ràn ẹlòmíì yẹn lọ́wọ́ tàbí ká má tọ́ka sí i. Nǹkan tó ń sọ ni pé tí a bá kọ́kọ́ gbé ìgbésẹ̀ ọ̀nà tá a fi lè tọ́ka sí nǹkan yẹn gangan ni nǹkan tó ń sọ yìí o. Ó ní pé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ara wa, kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ ara wa. Kò sọ wípé ká má ṣe, ká má rí, ká rí wípé a fi ẹni yẹn lẹ̀, a ṣe nǹkan kan nípa rẹ̀. Kò sọ bẹ́ẹ̀. Ó ní tá a bá kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ ara wa, ìgbà yẹn gan, nígbà tá a bá bẹ̀rẹ̀ lọ́dọ̀ ara wa yẹn, tá a bá ṣe tiwa tán, á wà á ní agbára àti ran ẹlòmíín lọ́wọ́ ní ọ̀nà tó jẹ́ wípé lóòótọ́ ni yóò rí ìrànlọ́wọ́ gbà. Ló fi sọ, ó ní pé ìgbà yẹn ni ìwọ ó ṣe kí ni o, ni ìwọ ó lè ríran kedere. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó lọ bẹ́ẹ̀ pé kéèyàn ríran kedere. Ẹ má jẹ́ kí ẹ má kàn ka Bíbélì yín kẹ́ ẹ gba ọ̀rọ̀ yẹn láti lọ pẹ̀lú kíkà. Ẹ jókòó lérí ọ̀rọ̀ yẹn. Ó ní wípé ìwọ ó ríran kedere. Tó bá sì mí lẹ́yìn ni, ẹ mọ̀ nǹkan tí màá ṣe, màá lọ sínú Bíbélì mi, màá lọ sí ẹsẹ̀ 5 ìwé Mátíù orí 7 yẹn, màá wá fa ìlà sí abẹ́ ọ̀rọ̀ méjì yẹn tó sọ wípé ríran kedere, see clearly. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé tó yẹ pé nǹkan tí ò jẹ́ ká ríran kedere nípa nǹkan tọ́lọ́run fẹ́ ká rí, ó ní wípé àwọn ìtì igi wà tó wà nínú ayé wa. Àwọn ìtì igi, àwọn nǹkan tó ti di gbòǹgbò, àwọn nǹkan tó ti di gbèkùn, àwọn nǹkan tó jẹ́ pé wọ́n ti yarí pa síbẹ̀, wọ́n ti jókòó pa síbẹ̀, àwọn nǹkan tó jẹ́ pé wọ́n wá wá bí àlejò ní, ṣùgbọ́n wọ́n ti sọ ọkàn wa di ilé, wọ́n ti sọ di ilé. Àwọn nǹkan tá a rò wípé a lè lágbára lórí wọn. Ní báyìí, ní orúkọ Jésù Kristi, mò ń gbàdúrà wípé gbogbo àwọn nǹkan yẹn tí wọ́n wà nínú ayé wa tó jẹ́ wípé wọ́n ti dìgbèkùn, wọ́n ti bóyá bí ìwà búburú ni o, bí àwọn ìwà bárakú ni o, tó jẹ́ pé àti pé àìkíyèsára láti fi ṣílẹ̀kùn sí wọn, tó jẹ́ wípé wọ́n fẹ́ sọ wá di ẹni ilẹ̀, wọ́n fẹ́ sọ wá di ẹdun arinlẹ̀ nípa ti ẹ̀mí. Àwọn nǹkan tó jẹ́ wípé wọ́n ti fẹ́ sọ ọkàn wa di ilé, tó wọ́n ti gbága, tí wọ́n ti jókòó, tí wọ́n ti ní gbòǹgbò, mo pàṣẹ ní orúkọ Jésù Kristi kí irú àwọn ìgbèkùn bẹ́ẹ̀ kí wọ́n ó máa ṣẹ́ ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, kí àwọn ìgbèkùn yẹn kí ó máa tú báyìí ní orúkọ Jésù. Àwọn nǹkan tẹ́ rò pé bóyá ẹ̀ lágbára lé lórí, ní orúkọ Jésù Kristi, ẹ gba agbára láti ṣe wọ́n ní orúkọ Jésù. Gbogbo àwọn ìrònúpìwàdà tó jẹ́ pé tẹ́ ẹ ti gbé ìgbésẹ̀ láti ní ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, tó jẹ́ wípé tẹ́ bá ti rìn síwájú díẹ̀ ẹ tó ṣubú, ní orúkọ Jésù mo gbàdúrà wípé kí agbára láti ọ̀dọ̀ Ọlọ́run, agbára ẹ̀mí mímọ́ kó wọnú ayé yín lọ ní báyìí ní orúkọ Jésù Kristi, láti lè fún yín ní okun láti lè rìn ní ọ̀nà náà ní orúkọ Jésù. Ká tó parí, sẹ́yìn tí mo sọ fún wa wípé gbólóhùn tí Pọ́ọ̀lù gan náà sọ nínú ìwé Róòmù orí 2 yẹn, wípé a padà síbẹ̀, ẹ já sáré padà síbẹ̀ ká wo bí nǹkan tí Pọ́ọ̀lù ń sọ yẹn bó ṣe bá nǹkan tí Jésù Kristi ń sọ náà mu. Ẹ já wò, a ka ìwé Róòmù orí 2, ìwé Róòmù orí 2, a kà láti ẹsẹ̀ 1, màá tún ẹsẹ̀ 1 yẹn kà. Ó ní pé nítorí náà aláìrí wí ni ìwọ ọkùnrin náà. Kò túmọ̀ sí pé ọkùnrin ló ń bá wí o, àtọkùnrin àtobìnrin ni. Ìyẹn ni pé a lè sọ pé ní ìwọ ni ẹni náà, ni ẹnikẹ́ni, ẹnikẹ́ni tó wù kí ó jẹ́ tí ń dájọ́, nítorí nínú ohun tí ìwọ ń ṣe ìdájọ́ ẹlòmíràn, ìwọ ń dá ara rẹ lẹ́bi, nítorí ìwọ tí ń dájọ́ ń ṣe ohun kan náà. Ṣe rí i pé nǹkan tó ń náà sọ kò yàtọ̀ sí nǹkan tí Jésù ń sọ? Ó ní ìwọ tó ń dájọ́ òun ṣe nǹkan náà. Ìyẹn ni pé àwọn irú àwọn nǹkan bẹ́ẹ̀ náà wà nínú ayé tiẹ̀ náà tó jẹ́ pé o kọ́kọ́ gbé ìgbésẹ̀ lórí ayé ara rẹ̀ kó tó gbé ìgbésẹ̀ lórí ayé ẹlòmíràn. Nítorí náà, nígbà tí Paul ń ṣe ìdájọ́ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 5 yẹn, torí pé àwọn nǹkan yẹn ò sí nínú ayé tiẹ̀ ni, nítorí náà ó ní àǹfààní láti lè sọ nípa ẹni náà. Torí pé ẹlòmíín wà tó yẹ pé a wá sínú ìjọ Ọlọ́run, á sọ pé wípé mi ò fẹ́ràn ìjọ Ọlọ́run yẹn, wọ́n máa ń dá mi lẹ́jọ́. Wọ́n fẹ́ ká ronú pìwàdà ni. Bẹ́ẹ̀ ni. Nítorí náà Bíbélì ò sọ fún wa wípé ẹ gbọ́dọ̀ dá yín lẹ́jọ́. Nítorí pé tí àwọn nǹkan yẹn bá wà nínú ayé wa, wa ta fẹ́ ṣèdájọ́, ó yẹ ká kọ́kọ́ gbé ìgbésẹ̀ láti rí i pé a mú àwọn nǹkan yẹn kúrò nínú ayé wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.